Hey! FG wọ́gilé ẹ̀rọ Twitter ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà mà ló ti wọ́gilé ìkànnì abẹ́yẹfò ti Twitter ní Nàìjíríà léyìí tí kò sì ṣiṣẹ́ mọ́ lásìkò tá a wà yìí. Ṣebí ó ń rúgbó bọ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ ní báyìí ó ti rúgbó dé. Kí ló ṣokùnfà ilé yìí? Ṣebí ààrẹ Muhammadu Buhari ló tẹ ọ̀rọ̀ kan sórí ìkànnì abẹ́yẹfò ti Twitter léyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì yiri ọ̀rọ̀ náà wò, léyìí tí wọ́n sì ní ọ̀rọ̀ yìí léwu. Ọ̀rọ̀ tí ààrẹ tẹ̀ sórí ìkànnì abẹ́yẹfò ti Twitter léyìí tó ń sọ wípé ó ṣeé ṣe kí àwọn ọmọ ológun ó ṣekú pa àwọn ẹ̀yà Ìgbò bí wọ́n ṣe ṣe wọ́n ní ọdún 1967. Ọ̀rọ̀ yìí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ni wọ́n bá ní kí aláṣẹ Twitter ìyún Jack, wọ́n ní kó gbégilé àkáǹtì ààrẹ Muhammadu Buhari. Kàkà kí Twitter gbégilé àkáǹtì ààrẹ, níṣe ni Twitter yọ ọ̀rọ̀ ààrẹ kúrò lórí ìkànnì ẹ̀. Ká tó wí ká tó fọ̀, ìjọba àpapọ̀ òun náà mà ní wọ́n bá bínú léyìí tí wọ́n tutọ́ sókè tí wọ́n sì fojú gbà, ni wọ́n bá ké sí àjọ NCC pé ẹ wo ẹ̀yin nítẹ̀yìn, ẹ gbégilé Twitter lẹ́yìn kó má ṣiṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin kọ́ yìí, ẹ̀yin èèyàn, Twitter ò ṣiṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ Twitter yìí kan náà, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé ìmọ̀ ń sún síwájú sí ni, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà mà ní wọ́n ti wá wọ̀rọ̀kọ̀ léyìí tí wọ́n ti fi ṣàdábà yìí pẹ̀lú lílo VPN, ìyún Virtual Private Network. Twitter ò ṣiṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àfi tẹ́ bá lo VPN. Ó lágbàá, òun náà nìròyìn eléyìí tó ń jáde láti orílẹ̀-èdè Nàìjíríà lórí Twitter lásìkò yìí.
Ṣé bí wọ́n sọ wípé adé orí náà ní àfimọ̀ba, ilẹ̀kẹ̀ la fi mọ̀jòyè, àgbàntara la fi mọ̀gbà. Ẹ káàbọ̀ sórí bó ṣe lọ lórí Kílárí Gbọ́ TV lónìí. Tèmítà Ìmọ̀nà Abọ́ládé lèmi jẹ́. Gẹ́gẹ́ bí tí mo ìpàṣà ti ṣe mí ni láti fún yín ní àwọn nǹkan tó lọ ní ìgboro lágbolé amúlùdùn àti lágbo òṣèlú. Ẹ máa bá a kálọ lónìí, à ń bọ̀. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pariwo lalala wípé ààrẹ Muhammadu Buhari, wọ́n ní wọ́n ti ń sùn lórí ipò wọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn ìjínigbé, kí àwọn darandaran máa pa àwọn olóko sí oko tí ó ń lọ ní ìlú, àti bí wọ́n ṣe ń pariwo pé ìbálòpọ̀ lọ́tùn lósì. Ní báyìí, ààrẹ Muhammadu Buhari sọ wípé àwọn ti ṣetán òun láti rí i pé àwọn kojú ọ̀rọ̀ sí gbogbo èèyàn tó fẹ́ ba ìjọba àwọn jẹ́.
Ààrẹ àti alákòóso Muhammadu Buhari ti kìlọ̀ fún àwọn tí wọ́n sọ wípé àwọn pinnu láti pa orílẹ̀-èdè Nàìjíríà run nípasẹ̀ ìgbéga ti ìṣọ̀tẹ̀ àti sísun àwọn ohun ìní tí ó ṣe pàtàkì sí orílẹ̀-èdè yìí. Ó sì ní pé ìyàlẹ́nu kan ń dúró dè wọ́n tí wọn kò bá dẹ́kun ìwà tí wọ́n ń hù yìí. Ààrẹ tẹ̀síwájú láti sọ wípé àwọn gba àlàyé láti ọ̀dọ̀ alága ti ìgbìmọ̀ ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyún INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkọlù lórí àwọn ohun èlò tí ìgbìmọ̀ ìdìbò ní ní àyíká àti agbègbè ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé wọ́n sún wọ́n gbúrúgbúrú lẹ́nu ìjọ́ mẹ́ta yìí. Ààrẹ sọ wípé ojoojúmọ́ ni àwọn gba àwọn èsì ìkọlù tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, tí ó sì fojú hàn wípé níṣe ni àwọn kan fi jẹ́ kí ìjọba yìí kùnà. Buhari sọ wípé ọ̀rọ̀ àìní ìdáàbòbò tó péye lórílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ nǹkan tí gbogbo ayé ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn tí wọ́n ń wá agbára kí wọ́n lè ní agbára, èèyàn kéèyàn àbí irúurú èèyàn tí wọn kò bá jẹ́. Ó ní ó ya àwọn lẹ́nu nípa nǹkan tí wọ́n fẹ́ gangan. Ó sì sọ wípé wọ́n gbìyànjú láti rí pé àwọn ṣe ìdàbàrú sí àwọn nǹkan tí àwọn ti ṣètò sílẹ̀ ní orílẹ̀-èdè yìí. Wọ́n sọ wípé ẹnikẹ́ni tí ó ń gbìyànjú láti dàbàrú ọ̀nà àti ìlànà tí wọ́n ń là sílẹ̀ fún wa kí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlọsíwájú, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọn yóò gba ìyàlẹ́nu ńlá ní ayé wọn. Ó ní nítorí pé òun ti fún wọn ní àsìkò tó pọ̀, àwọn sì ti ní sùúrù tó pọ̀ fún wọn. Ó ní ṣùgbọ́n ní báyìí àwọn ti rìnrìn àjò káàkiri gbogbo àwọn ìlú tí ó rọ̀gbà yí orílẹ̀-èdè Nàìjíríà ká, ìyí tí í ṣe 36 states of the country, kó tó di pé wọ́n ṣe ìdìbò ọdún 2019. Wọ́n sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní ìgbàgbọ́ nínú àwọn, tí èyí sì fojú hàn ní àkókò ìdìbò. Ó ní ìdìbò náà sì jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ ni àwọn èèyàn ní ìgbàgbọ́ nínú àwọn. Àwọn sì ti ṣe ìlérí pé àwọn máa gbìyànjú Láti ṣe adarí orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ìlànà constitutional provision. Ó ní àwọn ìwà ìbàjẹ́ tí ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan lórílẹ̀ Nàìjíríà ti fojú hàn wípé wọ́n kéré jù láti mọ ìlàkọjá tí àwọn èèyàn là kọjá ní àkókò ogun abẹ́lé, èyí Nigeria Civil War. Wọ́n ní odidi 30 oṣù ni àwọn fi wà nínú igbó tí wọ́n sì fi ń ja ogun yìí, tó jẹ́ pé ogun yìí ó le gan ni. Wọ́n ní ṣùgbọ́n ó dàbí pé owó èdè tí wọ́n fẹ́ nìyẹn, kí àwọn fi èdè tí wọ́n fẹ́ kí àwọn fi bá wọn sọ̀rọ̀, ìyún "we treat them in the language they understand." Wọ́n ní àwọn máa jí pé àwọn lè dáadáa mọ́ àwọn èèyàn ní àsìkò tí ó bá yá. Ààrẹ sọ wípé àwọn ti yan adarí gbogbogbò fún ẹ̀ka agbófinró, ìyún new service chief and inspector general of police tuntun ni àwọn ti yàn láti rí i pé ó kojú àwọn àìní ìdáàbòbò tó péye ní orílẹ̀-èdè yìí. Ààrẹ sì sọ àwọn nǹkan tí ó léwu sí ọjọ́ ọ̀la ètò àti ìlànà ìdìbò tí orílẹ̀-èdè yìí, bí wọ́n ṣe lọ ń sun àwọn ẹ̀ka INEC office, tí àwọn nǹkan yìí sì jẹ́ nǹkan tí ààrẹ Muhammadu Buhari kò fi ara mọ́.
Lágbèlè amúlòdùn, àwọn máa sọ̀rọ̀ nípa lóyin lóhùn àdúmáàdán olórin lóbìnrin Simi àti ọkọ rẹ̀ Adékúnlé. Ẹ sì mọ̀ pé tá a bá sọ wípé ká má ní ká máa ka àwọn olólùfẹ́ lọ́kọláya lágbolé ìdárayá ti olórin, kò wọ́pọ̀ kí a rí lọ́kọláya kí wọ́n máa kọrin ní agbolé yìí. Àmọ́ tí Simi àti Adékúnlé, ó dá yàtọ̀ gédéǹgbé, nítorí ohun tí wọ́n kọ ó dá yàtọ̀, ọ̀nà tí wọ́n ń gbà láti fi bá àwọn ará ìlú ṣe náà ó ti dá yàtọ̀. Àwọn olóyìnbó sì ń pè ní "it's unique." Ní báyìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Adékúnlé Gold, Adéjàre, tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ní àìpẹ́ yìí. Ẹ sì mọ̀ pé ńgbà tí arábìnrin Simi wà lóyún ni wọ́n ṣe orin Dùdùkẹ́, tó jẹ́ pé àwọn tó ń wojú Olúwa fún ọmọ lọ́mọdé lágbà àti àwọn tó wà ní ipò ìlóyún lásìkò yìí, wọ́n jẹ́ kí orin Dùdùkẹ́ kó gbòòrò, kó sì lọ káàkiri orílẹ̀-èdè wa àti ní òkè òkun. Bí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún Adéjàre, ó fún gbogbo náà ní àǹfààní láti rí bí ọmọ náà ṣe rí. Ó wá fi hàn wípé ọmọ yìí ó kún fún ẹwà, àdùnmáàdọ́sìn ni. Gbogbo ṣe náà nípa ayẹyẹ ọjọ́ ìbí Adéjàre náà ní àmàmọ́ wa fún yín, àti pé àwọn òbí rẹ̀ wọ́n ti ṣe orin tuntun fún wọ́n sì ní kí ẹ jọ̀ọ́, kí ẹ lọ wo orin yìí, nítorí owó yìí kò kí ń ṣe owó àwọn, owó yìí wà fún Adéjàre ni. It's for the princess àmọ́.
If you're happy and you know it, clap your hands. If you're happy
and you know, and you really wanna show. If you're happy and you know, start smiling.
Àwọn gbajúmọ̀ lọ́kọláya olórin ní àti agboolé ìdárayá, Adékúnlé Gold àti Simi, àwọn náà ni wọ́n sì ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọmọ wọn àkọ́kọ́, ìyún Adéjàre, tí ń ṣe ọmọ wọn obìnrin. Tẹ́ ẹ bá wo àwòrán fọ́tò yìí dáadáa, ẹ rí i pé àdúmáadán ni ọmọ yìí, ó sì rẹwà lọ́pọ̀lọpọ̀. Ó fi jẹ́ kí a mọ̀ wípé dúdú láwọ̀, dúdú lóge, wọn pa ó rárá. Àmọ́ ṣá o, lẹ́yìn gbogbo àwọn àwòrán fọ́tò tí Adékúnlé àti aya rẹ̀ tí wọ́n ti kó sí ìta láti jẹ́ kí aráyé mọ̀ pé oore tí Ọlọ́run ṣe fáwọn kò ṣeé fọwọ́ bò, bí wọ́n ṣe ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọmọ yìí ní ọ̀nà tí ó pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ dáadáa, tí àwọn ọmọdé ẹgbẹ́ rẹ̀ àti àwọn àgbàlagbà tí wọ́n sì yálù bí òde yìí láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ó dára kí a ṣe àjọyọ̀ fún àwọn ọmọ wa ní òrèkóòrè. Adékúnlé, èyí tí ṣe bàbá Adéjàre, tí lọ sórí Insta story rẹ̀ láti máa pín àwọn àwòrán fídíò díẹ̀díẹ̀ oníṣẹ́jú rẹ́bẹ́tẹ́ láti jẹ́ kí a mọ̀ bí ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ Adéjàre ṣe lọ. Àwọn òbí Adéjàre gbìyànjú wípé ibi gbàgede tí ó fi ojú hàn dáadáa ni wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún Adéjàre pẹ̀lú àwọn ọmọ kéékèèké ẹlẹgbẹ́ rẹ̀. Wọ́n sì jẹ́ kí gbogbo bẹ̀ kúkú fún oríṣiríṣi àwọ̀, ìyún colourful decoration for kids ní èdè òyìnbó. Níbi ayẹyẹ ọjọ́ ìbí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn eré ìdárayá ni wọ́n ṣe láti jẹ́ kí àwọn tí wọ́n wá farahàn níbi ayẹyẹ ọjọ́ ìbí Adéjàre kí wọ́n lè ṣe ìgbáládùn ara wọn ní ọ̀nà ti eré àti ọ̀nà tí wọ́n gbà ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọmọ kékeré. Fún ìrántí, arábìnrin Alóyinlóhùn Sinmi, òun náà ni ó kọ́kọ́ kọrin fún ọmọ rẹ̀ Adéjàre ní àsìkò ìlóyún rẹ̀, ó sì pe àkọlé orin yìí ní Dùdùkẹ́. Orin Dùdùkẹ́ yìí sì jẹ́ nǹkan tó yẹ pé wọ́n gbà á nílẹ̀ wa àti lókè òkun, ó sì lọ káàkiri gẹ́gẹ́ bí ayélujára. Èyí wá jẹ́ kí gbogbo obìnrin tó wà ní àkókò ìlóyún ní àsìkò Dùdùkẹ́ yìí àti àwọn tí wọ́n ń wojú Olúwa fún ọmọ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jójó sí orin Dùdùkẹ́, tí èyí sì mú kí inú gbogbo aráyé dùn. Àmọ́ ní báyìí, Adékúnlé àti aya rẹ̀, arábìnrin Olúwasinmi, wọn kò dẹ́kun rárá o láti jẹ́ kí a mọ bí ọmọ wọn ṣe rí, nítorí látìgbà tí wọ́n ti bí ọmọ wọn Adéjàre, àwọn èèyàn ò tí ì ní àǹfààní láti rí.
Bí ojú ọmọ náà ṣe rí, nítorí àkọyìnsí Adéjàre ni a máa ń rí. Àmọ́ ní àsìkò tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọmọ wọn Adéjàre ni wọ́n jẹ́ kí a mọ bí ọmọ náà ṣe rí tó àti bí ó ṣe dára tó gẹ́gẹ́ bí ọmọ. Ní báyìí, bí a tún wá ń fi àwọn àwòrán àjòjúgbèsè ránṣẹ́ síta láti fi ṣí ojú rẹ̀, ìyún finally unveiling her face on her first birthday, tí èyí sì jẹ́ kí àwọn olólùfẹ́ wọn kí wọ́n lanu gbàá láì lè pa á dé wípé, ah, lóòótọ́ Adéjàre kún fún ẹwà lọ́pọ̀lọpọ̀. Ní àkótán, Adékúnlé Gold ti wá pín screenshot orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún Adéjàre ní àkókò ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ní ọjọ́ ìsinmi oṣù karùn-ún ọdún 2021. Ó wá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wípé, "I have done the work so you can fly. Happy birthday, out now." Bákan náà, ìyá ọmọ náà ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n ní kí wọ́n jọ̀wọ́ kí wọ́n lọ sórí platform àwọn, kí wọ́n lọ download orin Happy Birthday. Wọ́n ní gbogbo tọ́rọ́kọ́bọ̀ tí gbogbo àwọn olólùfẹ́ bá dá pátápátá, ó ní gbogbo owó yìí yóò máa lọ sínú ilé ìfowópamọ́sí Adéjàre ni. Ó ní kì í ṣe fún àwọn, ó ní owó náà wà fún Adéjàre, èyí tí ń ṣe ọmọ àwọn tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún kan. Ẹ gbọ́ àtẹ̀jíṣẹ́ Simi sórí Instagram page rẹ̀. Ó kọ báyìí wípé, "Blessed fruit of my womb, drinker of my milk, climber of my body, sleep stopper, catcher of my things, best dancer, blessing bringer, little miss I have a mind of my own, overall best in eating paper, cheerful giver even when I don't want, beauty queen, my little butterfly, my child, ọmọ mi, àyànfẹ́ mi, onífẹ̀ẹ́ mi, love of my life. I love you so much, Adejare. You are the best thing in all my life. You make me so proud of myself. I will do anything for you, everything for you. You will never doubt that no one in the world could possibly love you like I do. Sometimes I will do too much, but will be because I love you so much. As I write this, I am watching you watch some baby show and Deja is shoko, literally choking with love for you, my girl. I wanna cry, Ayomi. You make me so happy. I'm so blessed to know you and have you in my life. I'm so incredibly favored to experience your smile and giggles and the noises you make to embarrass the whole family on the aeroplane with your two teeth. Even people that have 32 no reach princess. I fall for you, Deja, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Simi ṣe gbóríyìn fún ọmọ rẹ̀ bí ó ti jẹ́ ìdùnnú fún òun àti ọkọ rẹ̀ àti mọ̀lẹ́bí wọn.
Hey, 4K, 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 let's go.
Simi do.
Okay. Ah, ah, ah. Yeah, owó lọ. Hey, that was close. That was close.
Atẹ́gùn ni, atẹ́gùn ni. Atẹ́gùn ni, atẹ́gùn ni.
Ó dùn mí gan ni bí Ìmàdé ṣe ń jẹ́ orúkọ bàbá Davido, Sophia Momodu ló sọ bẹ́ẹ̀. Sophia Momodu, èyí tí ń ṣe ìyá ọmọ àkọ́kọ́ fún gbajúmọ̀ olórin lọ́kùnrin Davido, ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ó dùn òun tọkàntọkàn bí ọmọ òun obìnrin Ìmàdé ṣe ń jẹ́ Ìmàdé Adeleke tí kò sì ń ṣe orúkọ bàbá títí rẹ̀ tó bí lọ́mọ. Ó fi èròǹgbà rẹ̀ hàn lórí ẹ̀rọ Instagram rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá yìí lórí àtẹ̀jíṣẹ́ rẹ̀ bí ó ṣe sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ òkè ṣe ń jẹ́ orúkọ ìyá tó bí wọn lọ́mọ. Nítorí Sophia Momodu àti Davido ni wọ́n bímọ àkọ́kọ́ fún ara wọn, èyí tí ń ṣe Ìmàdé Adeleke ní ọdún 2015. Ní báyìí, arábìnrin ti pé ọmọ ọdún 33 ọdún, ìyẹn 33 years. Sophia sì jẹ́ oníṣòwò lóbìnrin, àmọ́ ó ní òun sun omijé kíkorò lójú bí wọn kò ṣe gbà kí ọmọ òun jẹ́ Ìmàdé Momodu dípò Adeleke tí ó ń jẹ́, èyí tí ń ṣe orúkọ bàbá tó bí lọ́mọ. Arábìnrin tún jẹ́ kó yé wa wípé òun rántí bí ìyá òun àti àwọn ẹ̀gbọ́n òun lóbìnrin bí wọ́n ṣe fi òun ṣe yẹ̀yẹ́ látàrí wípé òun sunkún wípé kí ló dé tí Ìmàdé ò ṣe jẹ́ orúkọ bàbá tó bí òun lọ́mọ, tó sì wá jẹ́ wípé Adeleke ni ó ń jẹ́. Ṣùgbọ́n ó ní ìyá tó bí òun lọ́mọ jẹ́ kó yé òun wípé ọmọ ní láti jẹ́ orúkọ bàbá tó bí lọ́mọ kó lè ní àǹfààní sí ìdílé náà àti kó lè rí jẹ ọrọ̀ àti ogún ìní ìdílé náà. Ó ní tí ọmọ kò bá jẹ́ orúkọ bàbá bàbá tó bí lọ́mọ, ó ṣeéṣe kó pàdánù orírun rẹ̀ àti ìran tí ó ti ṣẹ̀ wá. Sophia Momodu wá jẹ́ kó yé wa wípé lọ́gán tí ìyá òun ti sọ ọ̀rọ̀ ìṣítí yìí fún òun, lọ́gán ni òun pẹnu mọ́ tí òun sì dùn pínpín nítorí nǹkan tí ìyá òun sọ. Òun ò sì béèrè ìbéèrè kankan mọ́ lọ́wọ́ wọn. Gbogbo ìbéèrè ọ̀hún ó wà nínú ọkàn òun láì sọ síta.
One time, three goes for the two person wey born you.
Bó ṣe lọ́lágbélé amúlòdò lónìí, a máa sọ̀rọ̀ nípa olórin lóbìnrin àgbà Wàjẹ́ tí ó sọ wípé òun dẹ́kun àti máa mu ọtí para nígbà tí ọmọ òun ká àwọn ọmọ níjọ́ tí òun lọ síbi òde tóun sì ti mọ̀ tí ó. Ẹ jẹ́ kí a lọ sí ẹ̀ka ìròyìn kí ẹ lọ gbọ́ ìdí tí ó fi dẹ́kun rẹ̀, nítorí pé ó dára kí a jẹ́ òbí rere.
I'm used to being so vulnerable.
Alóyin lóhùn olórin lórin àgbà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àìtúàjè Ebele Irú Ọbẹ̀, tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí Wàjẹ́, òun náà ni ó jẹ́ kí a mọ àwọn nǹkan pàtàkì nípa ìgbésí ayé rẹ̀. Ó sì yìn fún wa lérèfé bẹni tí ṣẹ̀gúsí nípa bí ọmọ títọ́ ṣe yí ìgbésí ayé rẹ̀ padà. Wàjẹ́ jẹ́ èèyàn tó jẹ́ wípé ó ti ní ọmọ obìnrin ẹni tó ti pé ọmọ ọdún 22 ọdún. Arábìnrin sì jẹ́ kí a mọ nǹkan tó ṣe pàtàkì nípa kéèyàn tọ́ ọmọ àti nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi sílẹ̀ ní kòrògbà tí ọmọ yẹn bá ti ń dàgbà gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe. Wàjẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó ní ìfọ̀rọ̀jomitoro pẹ̀lú Ebuka Obi Uchendu, ẹni tí ó jẹ́ pé òun ni atọ́kùn ètò Robbie Mine. Ó sì ṣàlàyé bí òun ṣe dẹ́kun àti máa mu ọtí para látàrí ọmọ rẹ̀ obìnrin tó ń gbé pẹ̀lú rẹ̀. Ó jẹ́ kí a mọ̀ wípé ní ọjọ́ kan tí òun jáde, òun sì ti mu ọtí para láti bí òde tí òun lọ yìí, ọmọ òun obìnrin sì ni ó kí òun káàbọ̀ ní ẹnu ọ̀nà. Arábìnrin jẹ́ kí a mọ̀ wípé ní ìgbà tí ọmọ òun rí òun tí òun ti mu ọtí para, ó jẹ́ kí òun ronú láti yẹra òun wò nípa ìgbésí ayé tí òun gbé. Ó ní kò ń ṣe nǹkan tí ó dára kí ọmọ òun rí òun tí òun ti mọtí ní ọdún 2013 tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó sì jẹ́ kí a mọ̀ wípé tí èèyàn bá lọ síbi òde níbi tí èèyàn ti mu ife ọtí, èèyàn champagne, ife kan sí ìkejì, láti tábìlì kan sí ìkẹta, níṣe ni èèyàn kì í mọ̀gbà tí ó máa fi mu ọtí yó. Tó sì jẹ́ pé nígbà tí òun dé ilé tán, òun ti mọtí yìí para, ọmọ òun obìnrin sì ni ó ṣílẹ̀kùn fún òun. Wàjẹ́ jẹ́ kí a mọ̀ wípé títọ́ ọmọ máa ń níṣe pẹ̀lú ìgbésí ayé ẹni, ó sì máa ń yí ìgbésí ayé ẹni padà àti iṣẹ́ tí èèyàn ń ṣe, èèyàn brand. Wàjẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìṣòwò ni òun ti kọ̀ sílẹ̀ tí òun sì gba àwọn iṣẹ́ míì tí ó ní ṣe pẹ̀lú ìfẹ́, romantically involved ní èdè Gẹ̀ẹ́sì, nítorí pé kò sí bí òun ṣe máa ní nǹkan bí ìfẹ́ pẹ̀lú èèyàn tí ẹni náà fi ní wá sí ilé òun tí òun kò sì gbà wọ́n láàyè láti wá kí òun nílé. Ó ní òun gbóríyìn fún ìyá tó bí òun lọ́mọ tí ó bá òun tọ́ Emirad, èyí tí ń ṣe ọmọ rẹ̀ obìnrin. Ó sì ní ìyá òun ò gbà kí ọmọ rẹ̀ Emirad kó gbé pẹ̀lú òun títí tí ọmọ náà fi pé ọmọ ọdún 13. Ó ní èyí sì ṣe ìrànlọ́wọ́ púpọ̀ púpọ̀ fún òun nítorí ó jẹ́ kí ọmọ náà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ó dáa gẹ́gẹ́ bí títọ́ tí wọ́n fi fún láti ọ̀dọ̀ ìyá tó bí òun lọ́mọ. Ó wá parí rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìrírí máa ń níṣe pẹ̀lú ọ̀nà tí òun lè gbégbà láti ní ìpìlẹ̀ tó dára fún ọmọ tó bí. Ó ní èyí wá pẹ̀lú ìhùwà rere, ìkọ́mọ náà ní ẹ̀kọ́ tó dára gẹ́gẹ́ bí èèyàn ṣe lè kọ́ wọn ní ẹ̀kọ́ láti gbé ìgbésí ayé rere. Ó tẹ̀síwájú wípé ọmọ títọ́, ó ní kò kí ń ṣe iṣẹ́. Tẹ́ bá bi mí léèrè, Wàjẹ́, kí ni nǹkan tí ò ń ṣe, báwo ni ó ṣe ṣe? Ó ní òun máa dá wọn lóhùn wípé ọmọ títọ́ kì í ṣiṣẹ́, orin kíkọ iṣẹ́ ni, eré ṣe tí òun ṣe iṣẹ́ ni fún òun. Àmọ́ gẹ́gẹ́ bí abiyamọ tí òun jẹ́ lónìí, ó ní òun kọ̀ ṣe ni. Ó ní òun mọ bí òun ṣe ṣe o, ó ní òun kọ̀ ṣà ń ṣe ni gẹ́gẹ́ bí abiyamọ.
Say we're covered in love, the both of us, babe.
Bá ṣe náà lágbo òṣèlú, gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ wípé ariwo kò sí owó kò síṣẹ́ náà ni ó ń gbòòrò sí lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ní báyìí, gómìnà Ṣèyí Mákindé ó jẹ́ kí a mọ̀ wípé eléyìí yàtọ̀ ní ìpínlẹ̀ tòun, nítorí gómìnà ti gba àwọn òṣìṣẹ́ ìlera, ìyún àwọn èèyàn 500 sí ẹnu iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, 500 health workers. Gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ti bu ọwọ́ lu ìgbanisíṣẹ́ fáwọn òṣìṣẹ́ ìlera tí wọ́n ń tó 500 láti lè fi lè dí gbogbo àwọn àlàfo àti ihò tó ṣí sílẹ̀ ní ètò ìlera ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà sọ, wọ́n láwọn ní ìdojúkọ látàrí àwọn òṣìṣẹ́ tí wọn kò tó ní ẹ̀ka ìlera ti ìpínlẹ̀ wọn, tó sì jẹ́ wípé àwọn tí ń gbìyànjú láti rí i pé wọ́n wá nǹkan ṣe sí nǹkan yìí. Gómìnà ní pé nítorí ọ̀nà àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ nípa pé kí wọ́n kọ́ ilé ètò ìlera fún ará ìlú, ìyún Primary Health Care Center, èyí tó sì jẹ́ wípé wọ́n máa fún wọn ní àwọn irinṣẹ́ ìgbàlódé láti jẹ́ kí iṣẹ́ tí wọ́n ṣe kó rọrùn fún wọn. Wọ́n sì ní pé Primary Health Care Center tí wọ́n ṣe yìí yóò ní yàrá bíi 351 ward fún àwọn èèyàn kí wọ́n lè rí ìlò. Agbẹnusọ fún gómìnà, èyí tó ṣe press secretary, Mr Taiwo Adisa, ó jẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tí gómìnà ní lọ́kàn ní ìlú Ṣakí ní àkókò ìjíròrò pẹ̀lú àwọn ará ìlú ní àkókò ìsàmìsí ọdún kejì ní ìṣèjọba ti gómìnà Ṣèyí Mákindé. Wọ́n sì ṣe èyí ní Ṣakí Parapọ̀ Town Hall nílùú Ṣakí. Bákan náà, agbẹnusọ fún gómìnà Mr Taiwo Ó jẹ́ kí àwọn ará ìlú mọ̀ wípé yàtọ̀ sí pé wọ́n kọ́ ilé ìwòsàn fún ará ìlú èyí tí ṣe primary health care center, wọ́n tún ṣe àwọn ọ̀nà káàkiri láti jẹ́ kí ètò ọrọ̀ ajé kí ó gbòòrò sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wọ́n ti ṣe àwọn ọ̀nà tó tó 45.3 kìlómítà sí ìlú Ṣakí Ìgbòho Road. Wọ́n sọ wípé èyí á wá fún ètò ọrọ̀ ajé kí ó lè máa lọ sókè sí ní ó yẹ kí wọ́n máa ṣe àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ṣe yìí. Wọ́n sì ní àwọn iléeṣẹ́ tí wọ́n gbé ọ̀nà yìí fún, àwọn náà ní iléeṣẹ́ China Civil Engineering Construction Corporation, CCECC, ni wọ́n gbé àwọn ọ̀nà wọ̀nyí fún. Owó tí wọ́n sì ti ná fún ọ̀nà yìí ti tó 8.7 billion ní abẹ́ ètò tí wọ́n ṣe tí wọ́n pè ní Alternative Project Funding Approach. Bí wọ́n ṣe sọ̀rọ̀ lọ níbi ìpàdé yìí, àwọn tí wọ́n lọ fún ìpàdé àti ìjíròrò yìí, àwọn náà ni àwọn lọ́balọ́ba, àwọn oníṣẹ́ ọwọ́, olóṣèlú, ọ̀dọ́ àti àwọn èèyàn tí wọ́n ń gbé nílùú yìí pẹ̀lú àwọn aláàbọ̀ ara èyí tí ń ṣe aláìlera, àwọn ọmọ iléèwé tí wọ́n wà ní ìlú Ṣakí àti àwọn tí wọ́n wá láti ìgbèríko ní àwọn ìlú bíi Òkè Ògùn. Gómìnà Ṣèyí Mákindé sọ wípé gbogbo wọn náà ló jẹ́ kí a mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé àti ìṣèjọba rẹ̀ jẹ́ ìjọba tí wọ́n ní sùúrù tó sì ń tẹ́tí sílẹ̀ fún ará ìlú rẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá nílò rẹ̀. Agbẹnusọ yìí ti jẹ́ kí àwọn ará ìlú kọ́ fi ọkàn balẹ̀ pé gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìlera ni àwọn ní ní ọkàn láì gbàgbé gbogbo wọn rárá. Oníjú báyìí lọ lórí bó ṣe lọ lórí Kilarigbo TV lónìí. Tèmítà Àmọ̀nà Abọ́lálé lèmi jẹ́ wọn ní pẹ̀lú mi ìṣe wá mọ́ ọ̀gbọ́n wípé ikú, àrùn, ìbànújẹ́ kò ní wá sílé yìí. Àmì àṣẹ. Ó dìgbà o.